Ẹ wò ó, ẹ jẹ́ ká sáré tún fi ìrírí arábìnrin ṣe àríkọ́gbọ́n. Ẹ dákun, ẹ mọ̀ ṣe ẹ̀ fọ́nrán ìtẹ́ ẹ bá ti ń rà àwọn fọ́nrán wa tó lè ṣe ẹlòmíì láǹfààní, ẹ má fi sọ́dọ̀ tiyín nìkan ṣoṣo. Kì í ṣe gbogbo ìgbà tó bá jẹ́ pé nǹkan bá bàjẹ́ pátápátá láàtò máa mú fọ́nrán wá. Arábìnrin ní Yorùbá Dùn, ẹ dákun, mo dúpẹ́ tọmọ mi wà láyé, ṣùgbọ́n owó tí mi ò ní ni mo ná. Ẹ jẹ́ káwọn mi ò fi ṣẹ̀kọ́. Ó ní àwọn lọ sí party ẹbí kan, ṣe mọ̀ December, àwọn party get together nǹkan kan tó ní kálukú máa ọmọ ẹ̀ wá. Kódà àwọn míì gan tó wà nílùú ọba gan, wọ́n máa ń dé sílé ẹbí wọn. Ó ní àwọn ti jẹun, kálukú ti wà láyé ara ẹ̀. Ọmọ òun wá ń ké fún ẹnìkan tó mú sweet lọ́wọ́. Ṣé mo kó àwọn kéékèèké yìí gbà mí, ọlọ́mọdé kọ́kọ́ olúwa ẹ̀ síta. Ọmọ ọdún 3 là ń sọ yìí o. Ẹni tó wá ń tó ń lá sweet yóò wá ń ṣe ọmọ kékeré. Ìyá ọmọ yẹn ló ń lá sweet, ọmọ kékeré náà ń lá sweet, bó tí yẹn ń lá yẹn tiẹ̀ kọ́ ni ọmọ òun ké sí. Ó wá jẹ́ tí ìyá àgbàlagbà wọn stick sweet ńláńlá báyìí ni ó ṣe ẹ̀já tó fi sẹ́ni tó ti ń pọnlá pọnlá báyìí ni ọmọ yẹn ṣà ń ké. Òun ti fojú sọ fún fara sọ fún òun ṣáà ṣe mọ bí èèyàn ṣe máa ṣe pé ibi térò wà, táwọn ẹbí wà, ẹni táwọn dẹ̀ ń sọ yìí, ẹbí àwọn ní pàápàá. Ìyẹn bá ní gbàjáre, ló bá nawọ́ sweet yẹn sí ọmọ òun. Ah, ara òun ṣáà ṣe bákan pé ah ah, sweet tẹ́ ti fi sí ẹnu. Ṣùgbọ́n àwọn míì bó ṣe máa ronú pé ah, ṣé ẹnu mi wá rùn ni, ṣé mi ò wá fọ ẹnu ni? Mo dẹ̀ mọ̀ pé táwọn èèyàn bá gbọ́ fọ́nrán yìí sìn, nǹkan tó yẹ kó ṣe yẹn ló máa ṣe ń sìn, torí fìtìjú kárùn tárábìnrin ṣe ń sìn. Owó tó láwọn ná nílé ìwòsàn, owó tóun ò ní, ó ní kódà òun ná owó oṣù òun 4, òun àtọkọ òun, lórí nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yìí. Wọ́n ní bó ṣe wá náwó sweet yẹn sọmọ yẹn, òun wá gbà á, òun ṣáà ní àìṣe ẹṣẹ ẹṣẹ, òun fẹ́ fọgbọ́n ṣáà fi sweet yẹn pamọ́. Lọmọ yìí wá bẹ̀rẹ̀ sí ní ké ẹkún yìí. Ṣé mo àwọn kan àti pé wọ́n kà kó wà kó àti pé wọ́n tún lọ nífẹ̀ẹ́ ọmọ ẹ ju ìwọ tó lọ́mọ lọ. Ó ní bó ṣe gba sweet yẹn lọ́wọ́ nìyẹn pé ẹ̀yin lẹ́mọ̀ jàre, ẹ̀yin alákọ̀wé yìí, ẹ máa ní kinní gbàjáre ọmọ. Ló bá fi sweet yẹn sọ́wọ́ ọmọ òun. Gbogbo kinní olóṣèlú láàrin bí ìṣẹ́jú 2, apá òun kò tiẹ̀ jábọ́ ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pọ́n sweet yẹn lá. Ó lóun ṣáà ètè kúrò ńbẹ̀ yẹn pé ó yẹ káwọn yìí tó bí aago 6 ńbẹ̀ yẹn. Òun ṣáà ti bọ́ kúrò ńbẹ̀ yẹn, àwọn bọ́ sọ́nà. Báwọn ṣe ń dórí ọ̀kadà, òun gba sweet yẹn lọ́wọ́ ọmọ yẹn, òun sọ́nù, òun sáré mú omi kan tó wà nínú bọ́tù tó wà lọ́wọ́ òun, òun fi ṣan ẹnu ẹ̀, pé ara òun ò ṣáà balẹ̀, òun ó ṣe òun bá kọ pé ah, bóun wọ́n ṣe wà yìí, òun ò lè yọ sweet lẹ́nu kóun fún ọmọ mi, pé ah, òun mọ bí àwọn èèyàn ṣe máa ń ṣe bẹ́ẹ̀, pé ní títí wọn dẹ̀rẹ́ bí ìgbà téèyàn ń fi ìfẹ́ wọn ní lójú tara tiẹ̀ ní o, pé ó tán o. Ó nígbà tó di ọ̀sẹ̀ kejì, kò tí ì pẹ́ rárá rárá, ó ní ọmọ ń wá ní ìṣínú lẹ́nu. Àwọn wá wò pé á jẹ́ pé bóyá ọmọ ìfẹ́ ní ibà ní. Ṣé mo pé normally tí wọ́n bá kọ́ yọ̀ ṣínú, ẹ kọ́kọ́ máa lo àwọn oògùn kéékèèké yẹn fún un, bóyá paracetamol àbí nǹkan. Ó ní ìṣínú yẹn wá ń pọ̀, bó ṣe wá ń pọ̀, ó ń ṣùjọ, ó ń tú. Àwọn ṣáà ń máa ń fi cream kan pa. Ó ní gbòó di on the first ọdún tá a wà yìí o, ó lọ́mọ yìí jígbà tó yẹ pé ń ṣe ni wọ́n change ojú ẹ̀ ni, wípé pé kọ́ mọ́ ojú ọmọ yẹn kọ́ change olójú ẹ̀ wá wú gbogbo ẹnu ẹ̀ yẹn, ẹnu yẹn ni ojú ẹni bí ẹnu yẹn ni wíwú yẹn ti bẹ̀rẹ̀ o. Ìṣínú yẹn ti wá round gbogbo ẹnu ẹ̀, gbogbo ojú ẹ̀ wá wú mọ́ etí ẹ̀. Ó lérò kọ́kọ́ bá òun. Ó nígbà tó jí kan tó fẹ́ ṣe mọ́ mi pé kò lè la ẹnu ẹ̀ tán lọ. Ọkọ òun náà ẹ̀rù bà wọ́n pé ah ah, dó alákọ̀ọ́bí ni wọ́n, àkọ́bí ọmọ wọn ni. Ó láwọn tẹ̀ fi ní ṣe méjì agídí lòun sáré fọ ẹnu tóun ṣe prayer òun, táwọn gbé lọ sílé ìwòsàn. Ó ní bó ṣe ń dé hospital bá wọn kọ́ ní kó máa run test. Ó nígbà tí wọ́n wá run test, kékeré làwọn pé o, wọ́n ní infection kan, wọ́n ṣáà dá orúkọ ẹ̀ medically. Kékeré kọ́ o, kékeré kọ́ tó gba omi tó da ìtọ́jú gidi gan bu ọmọ yìí o. Ó ní wọ́n á béèrè lọ́hùn pé ta ni nínú ẹ̀yin òbí bí ẹ jẹ ẹran lẹ́nu, ẹ ti ṣó ẹran yẹn lẹ́nu, ẹ wá fi sí ẹnu ọmọ yìí. Ó lóun ò tiẹ̀ wá rántí bí àrùn kan bẹ́ẹ̀ tiẹ̀ ṣẹlẹ̀ níbi oṣù mélòó kan, pé èyí tóun rántí tó sì súnmọ́ súnmọ́ ní ẹnìkan tó fún ní sweet bíi ìpàdé party ẹbí táwọn lọ, get together ẹbí lọ́wọ́ á fáwọn ní wọ́n ní pé ṣé rí nǹkan tó ṣe ọmọ yìí, number one, immune system ọmọ tó ti tọmọ ọdún 5, ẹ lè fi wé immune system ọmọ tó ti dàgbà, pé immune system ò lè withstand ẹ̀, pé Ọlọ́run ṣàkọtẹ̀ yọ àwọn pé ó tètè jáde lára ẹ̀. Ó ní odindi ọjọ́ 2 táwọn ò rò tẹ́lẹ̀ làwọn lò nílé ìwòsàn. On the third lọ́yẹ̀ discharge àwọn ní ìrọ̀lẹ́. Ní nǹkan téèyàn ò rò tẹ́lẹ̀, owó téèyàn ò gbèrú ẹ̀ tẹ́lẹ̀, ẹni tó kọ̀ ló mọ̀ ọ́n. Owó táwọn ná pó dàbàlà pé kódà gbogbo owó táwọn ẹ̀mọ̀ couple náà ní bó ṣe máa ń plan ara wọn, foodstuff, máa fi lè ra foodstuff, máa fi lè sanwó school ọmọ ní resumption, gbogbo ẹ̀ pátá làwọn ti ná láì rò tẹ́lẹ̀. Ó ní kódà wọn ò lè pe ẹni tó fún ọmọ ní sweet tó dẹ̀ ní ẹjẹ́ bíi big mummy, àbúrò mummy wọn kan ṣá, jẹ́ nìkan tó respect, pé wọ́n lè lọ rò bóyá kí ló dé wá ń sọ yẹn fún, ṣé o rò bóyá mo ṣé mo wá fi nǹkan fún ọmọ ẹ ní sweet ni, ṣé ṣàmọ̀rọ̀ àwọn family yẹn á wá di pé ṣé mo ṣe bí mo ṣáà rí kí mò ń lá sweet yẹn lọ́wọ́ tó fi fún ọmọ ẹ, wọ́n lè fún ní meaning míì. Ó lóun wá rò pé ẹ̀gbọ́n náà nǹkan míì táwọn èèyàn ò kà kún mà ti kó àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn sí wàhálà ló fi ní ká ṣe ẹ o. Ẹ̀yin náà ẹ dákun.
Ẹ̀yin náà ẹ share pẹ̀lú àwọn abiyamọ míì. Ẹ má gba ẹnì kankan láàyè láti kẹ́ wá ní ẹ fìtìjú kánù torí pé family mi ni kíní mi kan ni. Ẹ wá wá ti ńlá sweet yẹn wá fún ọmọ yín àbí ọmọ kíláàsì ẹ̀ kan, àbí ẹ̀yin tó jẹ́ tíṣà gan, ẹ ní láti kọ́ ẹ̀kọ́ nínú ìtàn. Ẹ má gba àwọn ọmọ kíláàsì yín láàyè láti máa gba ṣíbí lò. Bí àpótí fi ṣíbí yẹn jẹun lọ́wọ́, kò tí ì ṣán, ìkejì náà wá gbà á, àbí kan ńlá sweet lọ́wọ́, ó ń la lọ́wọ́. Àwọn ọmọ kékeré tẹ́kọ̀ máa ń kọ̀ já nǹkan gbà lọ́wọ́ ara wọn yẹn, ẹ má gbà wọ́n láàyè. Ẹ bá wọn sọ̀rọ̀ lórí assembly, ẹ educate wọn lórí ewu tó wà nínú irú nǹkan báyìí. Ẹ̀yin class teacher àwọn kindergarten tó jẹ́ pé tẹ́ bá ń feed ọmọ, ẹ̀yin náà máa bu ṣíbí kankan sẹ́nu. Ṣe mọ̀ pé àwọn teacher kan náà wà bẹ̀tẹ̀ pé tó bá ti ń feed ọmọ yẹn báyìí, àbẹ́yìn tó bá yẹ pé jẹ́ olùtọ́jú àwọn kéékèèké nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, àwọn carers, ẹ páyà Ọlọ́run. Tó yẹ tó bá ti ń feed ọmọ báyìí, tójú bá ti pa fúrú, ẹ̀yin náà mú ṣíbí kan, ẹ gbé sẹ́nu. Kì í ṣe ṣíbí kan tẹ́ jẹ ẹni issue, bí òun ṣe infection tẹ́ lè kó bá ọmọ yẹn yẹn gangan ní kókó. Ẹ dákun, ẹ̀yin tẹ́ tún jẹ́ ìyá àti bàbá náà, ńgbà míì á ti ju ẹran sẹ́nu tá a ti máa ṣí ẹran yẹn lẹ́nu fúnra wa, ọmọ wa máa kẹ́ yín yín yín, ẹ kọ̀ já díẹ̀ láti inú ẹran tó wà nínú ẹnu yẹn, ẹ fi sọmọ yẹn lẹ́nu. Ṣẹ́rí àìsàn míì lè wà, infection míì lè wà lára títí wa tó yẹ pé immune system tó wá ti ó ti bájà, kò lè jẹ́ kó dá wa dùbúlẹ̀ bó tó bá dé ara àwọn ọmọ yẹn, immune system ọmọ mi lè má lè gbé, tó máa di wàhálà. Ẹ dákun, bí fọ́nrán yìí ṣe kéré mọ́ yìí, ẹ pín pẹ̀lẹ́ bí ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ yín àti school pàápàá. Ẹ pín lórí school platforms kí àwọn tó ní school fi ṣe ẹ̀kọ́, kí wọ́n educate àwọn teachers wọn, àwọn teachers tó máa ń gbé síbí kan síbí méjì ọmọ sẹ́nu. Ẹ dákun, bẹ́ẹ̀ bá fẹ́ jẹnu oúnjẹ ọmọ, ẹ jẹ́ kọ́mọ yẹn jẹun tó kẹ́ ẹ bá jẹ tó kù, ẹ má fi síbí yẹn sí lẹ́nu. A ní dààmú lórí àwọn ọmọ wa. Àárọ̀ mọ́ mi tó yẹ infection tó kéré jù ló ṣe léṣe tí immune system ò gbé, tọ́ọ̀sì mọ nǹkan tó ṣe. A ní sọmọnù, a ní ṣe làálàá lásán lórí ọmọ. Ẹ dákun, tí àwọn ohun tá a fi ránṣẹ́ ní abala yìí bá ń ṣe yín ní àǹfààní kan àbí míì, ẹ bá wa subscribe sí abala yìí, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share. Ẹ ní sunkún lórí àwọn ọmọ yín, àtẹ̀yìn àtèmi á jèrè lórí àwọn ọmọ wa.